Ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ṣàlàyé bí ìjáwé olúborí sípò ààrẹ èyí tí Bọ́lá Ahmed Tinubu ṣe ti ṣe bá àwọn tí ń bẹ lókè òkun lójijì. Ẹgbẹ́ òṣèlú APC ṣetán láti yan adarí ilé-ìgbìmọ̀ asòfin àgbà lẹ́yìn ààwẹ̀ Ramadan. Agbẹnusọ ní ilé-ìgbìmọ̀ asòfin àgbà ló wí bẹ́ẹ̀. Ìjọba àpapọ̀ sún kíkọ́ àti ṣíṣe ìgbáradì fún àwọn tí wọn yóò ṣiṣẹ́ kànìyàn nílẹ̀ wa síwájú sí i. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Amẹ́ríkà Trump ti fi ọwọ́ sọ̀yà pé òun yóò tún dupò ààrẹ bó tilẹ̀ jẹ́ wípé òun ní ẹjọ́ jẹ́ nílé ẹjọ́ o. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Golden Eaglets orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ti ń ṣetán báyìí láti ṣe ìgbáradì tó kẹ́yìn lórílẹ̀-èdè Jámánì. Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 12 oṣù kẹrin ọdún 2023. Ìròyìn àgbáyé òun la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́ o. Ìjọba àpapọ̀ nílẹ̀ wa Nàìjíríà ti ṣàlàyé wípé ní kété tí wọ́n kéde pé Bọ́lá Ahmed Tinubu òun gan ló jáwé olúborí nílẹ̀ wa Nàìjíríà ló bá àwọn tí ń bẹ lókè òkun lójijì. Ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà látẹnu alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn tó ń tàṣà nílẹ̀ yìí, ìyẹn Lai Mohammed, ló ti fọ̀rọ̀ náà léde lákòókò tí wọ́n ń jókòó ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn iléeṣẹ́ oníròyìn èyí tí ń bẹ lókè òkun o. Lai Mohammed sọ̀rọ̀ ń jáde ní ìlú London wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn iléeṣẹ́ oníròyìn pátápátá èyí tí ń bẹ lókè òkun ló yà lẹ́nu lẹ́yìn ìgbà tí wọ́n kéde rẹ̀ pé Bọ́lá Ahmed Tinubu òun ló wọlé. Ó pé ọ̀pọ̀lọpọ̀ èyí tí ń bẹ lókè òkun ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbé káàkiri tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé Peter Obi látinú ẹgbẹ́ òṣèlú Labour Party òun gan ni yóò jáwé olúborí nínú ètò ìdìbò sípò ààrẹ èyí tó wáyé lọ́jọ́ 25 oṣù kejì ọdún tàwa yìí o. Lai Mohammed tẹnumọ́ báyìí wípé Labour Party náà, ìyẹn tẹgbẹ́ òṣèlú Peter Obi, ló jẹ́ wípé kò sẹ́nikẹ́ni èyí tó mọ̀ wọ́n. Ó pé Peter Obi ní àwọn èèyàn ò tí ì mọ̀ dáadáa, bó tilẹ̀ jẹ́ pé díẹ̀ lára àwọn tó mọ̀ ọ́ ni wọn ò tí ì pọ̀ púpọ̀ o. Ó pé èyí yóò le fún láti pé ó jáwé olúborí nínú ètò ìdìbò sípò ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó pẹ́ fẹ̀kàn tẹ́lẹ̀ àwọn ti mọ̀ wípé Peter Obi ní òní láǹfààní láti rí ìbò láwọn ọ̀pọ̀lọpọ̀ ìpínlẹ̀ ìpínlẹ̀ èyí tó ń bẹ nílẹ̀ wa Nàìjíríà o. Ó pé Peter Obi àwọn ìpínlẹ̀ níbi tí ó ti rí ìbò rẹ̀ ní ojú 25 lọ, àmọ́ Bọ́lá Ahmed Tinubu ń tiẹ̀ lórí ọ̀pọ̀lọpọ̀ ìbò rẹ̀ láwọn ìpínlẹ̀ èyí tó pọ̀ níye tó sì tó bí 25 níye o. Ó pé Bọ́lá Ahmed Tinubu ní kété tí wọ́n ti kéde rẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń bẹ lókè òkun ló yà wọ́n lẹ́nu tó sì padà bá wọn lójijì. Ó tẹ̀wájú pé Peter Obi ní ò láǹfààní láti rí ìbò èyí tó pọ̀ tí yóò sì tó bí ìwọ̀n 25 níye, àmọ́ tó sì rí àwọn ìpínlẹ̀ bíi 15 èyí tó kéré jọjọ sí ti Bọ́lá Ahmed Tinubu. Ẹni tó jẹ́ agbẹnusọ ní ilé-ìgbìmọ̀ asòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Àjíbọ́lá Basiru, ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ẹgbẹ́ òṣèlú APC torílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n ti ṣetán báyìí láti yan ẹni tí yóò jẹ́ adarí ní ilé-ìgbìmọ̀ asòfin àgbà náà ní kété bí wọ́n bá parí ààwẹ̀ Ramadan tán. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà náà, Àjíbọ́lá Basiru, tó jẹ́ agbẹnusọ ní fún ẹgbẹ́ òṣèlú náà tóun ti ilé-ìgbìmọ̀ asòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ní kété tí àwọn bá ti parí àwẹ̀ ọ̀hún tán làwọn ṣetán láti yan ẹlòmíì sípò gẹ́gẹ́ bí adarí ilé-ìgbìmọ̀ asòfin ìjókòó ẹlẹ́ẹ̀kẹwàá rẹ̀ èyí tí ń bọ̀ lọ́nà o. Bashiru lákòókò tó ń sọ̀rọ̀ ọ̀hún lórí iléeṣẹ́ amóhùnmáwòrán kan ló ti ń jẹ́ kó di mímọ̀ ní ọjọ́ Wednesday lónìí wípé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ làwọn ti ń ṣe láti rí pé àwọn padà gbé ipò náà.
Fẹ́ni tó tọ́ sí o. Nínú ọ̀rọ̀ èyí tí Bashiru sọ ló ti ń jẹ́ kó di mímọ̀ wípé àti adarí fún ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà tòun ti abẹnugan ní ilé-ìgbìmọ̀ aṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà làwọn ṣetán láti yan adarí wọn pátápátá èyí tí yóò wà ń bẹ̀ ní ilé-ìgbìmọ̀ aṣòfin méjèèjì. Ẹni tó jẹ́ ọ̀gá náà ó tún fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ọ̀nà tóun ti àmúyẹ ló ti wà nílẹ̀ àti àlàkalẹ̀ báwọn yóò ti ṣe yan ẹni tí yóò jẹ́ adarí tuntun léyìí tí yóò wà ní ilé ìgbìmọ̀ aṣòfin náà o. Adarí ọ̀hún ló fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹnikẹ́ni èyí tí ó bá fẹ́ jẹ́ adarí ní ilé ìgbìmọ̀ aṣòfin náà ló ní ṣe pẹ̀lú ẹ̀yà, ẹ̀sìn, kódà ó tún ní ṣe pẹ̀lú bí òǹtọ̀ ọ̀hún ti ṣe ṣe àtìlẹ́yìn fún ààrẹ tuntun àṣẹdìbòyàn nílẹ̀ wa Nàìjíríà pẹ̀lú àwọn ọ̀nà míì pátápátá nílẹ̀ wa Nàìjíríà o. Ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ti kéde rẹ̀ báyìí wípé wọ́n ti padà sún kíkà àti bí wọn yóò ti ṣe kọ́ àwọn tí ó jẹ́ òṣìṣẹ́ èyí tí yóò bá àjọ NPC ṣiṣẹ́ nílẹ̀ wa Nàìjíríà o. Ìjọba àpapọ̀ torílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n pé bí wọ́n ti ṣe kéde rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé wọn yóò bẹ̀rẹ̀ sí ní kọ́ àwọn tí yóò bá àjọ NPC láti kàní nílẹ̀ wa Nàìjíríà ní iṣẹ́ ní ọjọ́ 13 oṣù tí a wà yìí ló jẹ́ pé wọ́n ti padà sún síwájú. Ìjọba náà látẹnu ẹni tí ó jẹ́ ọ̀gá àgbà fún àjọ náà, ìyẹn Ìpálíbò Ari, ni wọ́n ń jẹ́ kó di mímọ̀ lólùwà Àbújá lẹ́dí wípé fẹ̀ǹkàntẹ́lẹ̀ làwọn ti kéde wípé ọjọ́ 13 oṣù tí a wà yìí ni wọ́n yóò bẹ̀rẹ̀ sí ní máa kọ́ àwọn tí yóò jẹ́ òṣìṣẹ́ fún àjọ NPC ọ̀hún níṣẹ́ lórí bí wọ́n yóò ti ṣe ka àwọn ènìyàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Ó pé àmọ́ fún ìdí kan àbí míì wọ́n ti padà sún kínní ọ̀hún síwájú, àmọ́ síbẹ̀síbẹ̀ kò ní ṣe àkóbá àbí ṣe ìpalára rárá fún ètò kíkànìyàn tí yóò wáyé láàrin oṣù karùn-ún, ìyẹn ọjọ́ 3 tí di ọjọ́ 7 lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Wọ́n tẹ̀wájú pé àjọ NPC làwọn ṣetán láti rí pé ìkànnì nílẹ̀ wa Nàìjíríà ló wá láìsí wàhálà tàgbogbo níbẹ̀ o. Alága fún àjọ ọ̀hún tún tẹ̀wájú pé gbogbo àwọn tí àwọn ṣetán láti gbà sẹ́nu iṣẹ́ làwọn ń gbìyànjú àti kọ́ níṣẹ́, àmọ́ lẹ́yìn rẹ̀yìn àwọn ti sún síwájú. Àjọ ọ̀hún pé àwọn ṣetán láti fi ọjọ́ míì síta láìpẹ́ láì jìnnà. Ẹgbẹ́ òṣèlú Labour Party ti fìdí rẹ̀ múlẹ̀ báyìí wípé bí ọwọ́ ti ṣe bá Peter Obi, bí wọ́n sì ti ṣe fi ọwọ́ òfin mú lókè òkun ló jẹ́ ìwà èyí tó burú jáì o. Ní ìròyìn ti fi léde báyìí wípé ẹni tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí fún Peter Obi, ìyẹn ẹni tó jẹ́ ọmọye sípò ààrẹ láti inú ẹgbẹ́ òṣèlú Labour Party lórílẹ̀‐èdè wa Nàìjíríà, èyí tí wọ́n kọ́kọ́ fi ọwọ́ òfin mú tẹ́lẹ̀ nílùú London, ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ pé lóòótọ́ ló fọwọ́ òfin ọ̀hún mu, àmọ́ ìwà ọ̀hún ló bú kúlókù díẹ̀ káàtó. Chinyere Stella Okunna, lẹ́yìn tí ó jẹ́ kọmíṣánná tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní orí fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn fún gómìnà tẹ́lẹ̀ rí, ìyẹn Peter Obi lákòókò tí bẹ̀ nípò, ló jẹ́ kó di mímọ̀ wípé lóòótọ́ ní ọwọ́ àwọn tí ó wà ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì náà ni wọ́n fọwọ́ òfin mú Peter Obi tí wọ́n sì dá dúró fún ìgbà díẹ̀ o. Okunna, lẹ́yìn tó jẹ́ amúgbátẹ́lẹ̀ rí fún Peter Obi, ló fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ọ̀nà tí wọ́n fi gbà mú Peter Obi náà ó kù díẹ̀ káàtó, bẹ́ẹ̀ wọ́n sì mú lórí ẹ̀sùn èyí tí kò kí ń ṣe tirẹ̀. Ó pé àwọn gbòròyìn wípé ẹnìkan ni ó ti bẹ̀rẹ̀ sí ní lo orúkọ Peter Obi láti máa fi wu ìwà ọ̀daràn èyí tí ò yẹ láwùjọ. Ó pé ó sì ṣeé ṣe kóńtọ̀ ń ṣe àkóbá ńláńlá fún Peter Obi láìpẹ́. Ó pé pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìwádìí èyí tí orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì ọ̀hún ṣe ló ti padà rí pé ó yẹ káwọn fi Peter Obi sílẹ̀ láti máa lọlé láyọ̀ àti àlàáfíà o. Ó pé àmọ́ ọ̀nà èyí tí wọ́n fi mú Peter Obi náà pẹ̀lú bí wọ́n ti ṣe gbé àwọn ẹ̀sùn tí kì í ṣe tirẹ̀ lé lórí ló burú jáì, bẹ́ẹ̀ sì rèé ló kù díẹ̀ káàtó. Ẹgbẹ́ òṣèlú Labour Party láti ẹnu ẹni tó jẹ́ agbẹnusọ wọn Dìran Onífádé, àwọn náà ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ó bà wọ́n lọ́kàn jẹ́ wípé àwọn ẹgbẹ́ òṣèlú alátakò ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní wọ́nà kan tàbí míì báyìí láti ti Peter Obi kàngiri kó má bàa láǹfààní àti jà béèrè fóun tó jẹ́ tirẹ̀. Ẹgbẹ́ òṣèlú ọ̀hún wá tẹ̀wájú wípé àwọn ò ní dákẹ́ láti bẹ̀rẹ̀ sí ní jà béèrè wípé Peter Obi òun gangan ló jáwé olúborí nínú ètò ìdìbò èyí tó wáyé lọ́dún tá a wà yìí o.
Iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkó ló ti kó owó tùlùtùlù ìyẹn mílíọ̀nù 28 níye fún àwọn ẹbí àwọn ọlọ́pàá èyí tí wọ́n ti jọlọ́run nípè lákòókò tí wọ́n ń ṣiṣẹ́ ní ìpínlẹ̀ Èkó. Wọ́n pe ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, Ìdòwú Owóǹwá, ló ti kó wọ̀ọ́mú sílẹ̀ báyìí ní ọjọ́ Tuesday fún àwọn ẹbí tó ń ta àwọn mọ̀lẹ́bí ọlọ́pàá bíi 78 níye èyí tó jẹ́ tàwọn ọlọ́pàá tí wọ́n jọlọ́run nípè lẹ́nu iṣẹ́ o. Wọ́n pe owó tùlùtùlù náà òun ló mọ àwọn mílíọ̀nù 32 níye báyìí o. Wọ́n pe ẹni tó jẹ́ ọ̀gá àgbà ọlọ́pàá náà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe àkọsílẹ̀ owó náà fún àwọn ẹbí tí wọ́n sì ń fà lé wọn lọ́wọ́ pẹ̀lú ìwé sọ̀wédowó lánàá tí ń ṣe ọjọ́ Ìṣẹ́gun. Ìdòwú lákòókò tí ń bá àwọn ẹbí náà sọ̀rọ̀ ló pé kí wọ́n lo owó náà fún ọ̀nà èyí tó tọ́ àti èyí tó yẹ, kí wọ́n sì fi ṣe àmúgbòòrò bá ètò ọrọ̀ ajé àtàwọn nǹkan míì nínú ẹbí wọn bẹ̀. Ẹnìkan èyí tó jẹ́ ìyàwó olóògbé kan, ìyẹn Gloria Ọdẹ, ó fi ìdí rẹ̀ múlẹ̀ pé òun ṣetán láti fi owó òun san owó ilé ẹ̀kọ́ àwọn ọmọ òun, bẹ́ẹ̀ láti fi owó òun náà tún ṣe ìgbédàgbà ilé èyí tí àwọn kọ́ lọ́wọ́lọ́wọ́ kó di pé ọkọ òun jọ́lọ́run nípè o. Wọ́n pe ẹlòmíì, ìyẹn Ikechukwu Desmond Kesta, òun pé òun ṣetán láti kówó náà lẹ̀ fún màmá olóògbé kí wọ́n lè fi owó náà ṣohun tó bá wù wọ́n. Ó pé ẹbí òun ti ń retí owó náà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ o. Wàhálà bẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Delta lákòókò táwọn kan gbẹ̀mí ẹni tó jẹ́ adarí ìlú àwọn ọ̀dọ́, ìyẹn Ẹ̀fẹ́ Òbò. Ìròyìn ti fi léde báyìí wípé ìdàrúdàpọ̀ pẹ̀lú wàhálà ti bẹ́lẹ̀ ní ìlú Àgbáò èyí tó ń bẹ ní ìjọba ìbílẹ̀ Ughelli ní ìpínlẹ̀ Delta lẹ́yìn ìgbà tí wọ́n ti gbẹ̀mí lẹ́nu olórí ọ̀dọ́ kan, olóyè Sylvester Ẹ̀fẹ́ Òbò. Ìròyìn jẹ́ kó di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ yìí ló wáyé ní alẹ́ ọjọ́ Sunday tó sì ti bá fa wàhálà, bẹ́ẹ̀ sì rèé domi gbígbóná sọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ́kàn. Wọ́n pé lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé ló jẹ́ pé àwọn àtìláwí ni wọ́n Ṣàdé ya wọ ilé òǹtọ̀hún tó jẹ́ adarí ìlú náà kó di pé wọ́n gbé jáde. Wọ́n pé yọ gbìyànjú láti yin níbọn, àmọ́ ìbọn ọ̀hún ò wọlé kó di pé wọ́n wọ́ lọ sínú igbó kan láti lọ rí gba ẹ̀mí lẹ́nu rẹ̀. Olóyè Ẹ̀fẹ́ Òbò ni ó tún jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú tòun tó lóye lẹ́gbẹ́ òṣèlú APC. Ìròyìn tún jẹ́ kó di mímọ̀ wípé ọba àlàyé èyí tí ń bẹ ní ìlú ọ̀hún ló fi oyè náà sí lọ́rùn, àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn tó ń bẹ ní ìlú náà ti bẹ̀rẹ̀ sí ní sàsálà fẹ̀mí ara wọn bẹ̀. Àwọn kan tó ń jẹ́ kó di mímọ̀ wípé àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ni wọ́n gbẹ̀mí lẹ́nu olórí ọ̀dọ́ náà. Ìròyìn tún tẹ̀wájú wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé ìtajà tòun ti ibi tí wọ́n ti ń tepo ní agbègbè náà pẹ̀lú ọjà Àgbáò ló ti wà ní títìpa báyìí látàrí ìbẹ̀rùbojo pé ó ṣeé ṣe káwọn ọmọ gànfẹ́ kí wọ́n ya wọ agbègbè náà wá láti wá da àlàáfíà bẹ̀ láàmú. Àmọ́ iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n pẹ́ wọ́n ti kọ̀ báyìí láti wí nǹkan kan lórí ọ̀rọ̀ náà. Ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Amẹ́ríkà Donald Trump ló mà ti pé òun ṣetán báyìí láti dupò gẹ́gẹ́ bí ààrẹ ní orílẹ̀‐èdè Amẹ́ríkà, bó tilẹ̀ jẹ́ pé òun ní ọ̀pọ̀lọpọ̀ ẹjọ́ láti jẹ́ o. Ààrẹ náà ló pé òun ò ní jọ̀wọ́ rẹ̀ sílẹ̀ lọ́dún 2024, wípé dandan gbọ̀n ní fún òun láti dupò gẹ́gẹ́ bí ààrẹ lọ́dún 2024 náà lọ sí White House èyí tí ń bẹ ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Ó pé òun ṣetán láti ti Joe Biden èyí tí ń bẹ nípò lọ́lọ́ báyìí kò nípò. Ẹni tí ó jẹ́ ọmọye látinú ẹgbẹ́ òṣèlú Republican náà, òun ni wọ́n ti fi ẹ̀sùn bíi 24 kan báyìí tó jẹ́ pé ó ti ń kojú rẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní ilé ẹjọ́. Nínú ọ̀rọ̀ rẹ̀ lákòókò tí ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ló pé òun ò ṣetán láti jọ̀wọ́ rẹ̀ sílẹ̀, pé òun yóò di ààrẹ lórílẹ̀‐èdè Amẹ́ríkà o. Ó pé òun sì máa tẹ̀síwájú láti pé òun díje dupò náà. Ó pé bó tilẹ̀ jẹ́ pé wọ́n fi ọ̀pọ̀lọpọ̀ ẹ̀sùn kọ òun, òun ò ṣetán láti fà sẹ́yìn. Trump la gbọ́ pé kò ju ọmọ ọdún 86 lọ níye, àmọ́ tó sì tẹ̀síwájú pé dọ́gbọ̀n ní fún òun láti di ààrẹ lọ́dún 2024. Bẹ́ẹ̀ bá gbàgbé, Joe Biden òun ni ó fi ẹ̀yìn Donald Trump jọlẹ̀ nínú ètò ìdìbò tó wáyé lọ́dún 2020. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù lórílẹ̀‐èdè wa Nàìjíríà Golden Eaglets ló ti bẹ̀rẹ̀ sí ní gbáradì báyìí láti ṣe Ohun tó ní ṣe pẹ̀lú èyí tó kẹ́yìn, ìyẹn ìgbáradì tó kẹ́yìn jùlọ ní orílẹ̀-èdè Jámánì báyìí, ikọ̀ Golden Eaglets lábẹ́ ọ̀gá àgbà Nduka Ugbade ni wọ́n pé àwọn ti bẹ̀rẹ̀ sí gbáradì báyìí láti kojú ọ̀pọ̀lọpọ̀ ikọ̀ èyí tí yóò wá bá máa bá wọn lákòókò táwọn bá ti ń gba ìdíje AFCON èyí tí ń bọ̀ lọ́nà láàrin oṣù kẹrin sí di oṣù karùn-ún ọdún táwa yìí o. Wọ́n pé ikọ̀ Golden Eaglets náà ló yẹ pé wọ́n pegedé láti gba ìdíje ti WAFU kó di pé wọ́n tún padà wá pegedé láti gba ìdíje ti FIFA o. Ìròyìn ọ̀hún tún tẹ̀wájú wípé nínú ìdíje ti AFCON èyí tí wọ́n wò níwájú lọ́ọ́lọ́ọ́ báyìí, òun ni ikọ̀ ọ̀hún ti bẹ̀rẹ̀ sí ní gbìyànjú láti rí pé wọ́n gbá bọ́ọ̀lù dánú dáadáa sáwọn. Ọ̀gá àgbà Ugbade, èyí tó jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ náà, tóun náà ti gbá bọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún orílẹ̀-èdè Nàìjíríà, ti pé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ní ikọ̀ ọ̀hún ti ṣe báyìí pẹ̀lú àwọn ikọ̀ èyí tí yóò ràn wọ́n lọ́wọ́ láti rí pé wọ́n gbá bọ́ọ̀lù ọ̀hún dáadáa lákòókò tí ìdíje náà bá bẹ̀rẹ̀. Ugbade nínú ọ̀rọ̀ rẹ̀ ló pé àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́tùn lósì láti pé àwọn bẹ̀rẹ̀ sí ní kọ́ àwọn agbábọ́ọ̀lù náà lóhun àmúyẹ èyí tí wọ́n yóò lò lórí pápá láti ta kàngbọ̀n dáadáa ń bẹ̀ o. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí YouTube wa, tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22. Ẹ̀yin ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ṣàlàyé bí ìjáwé olúborí sípò ààrẹ èyí tí Tinubu ṣe ti ṣe bá àwọn tó wà lókè òkun lójijì. Ẹgbẹ́ òṣèlú APC ṣetán láti yan adarí ilé-ìgbìmọ̀ asòfin àgbà lẹ́yìn ààwẹ̀ sípò. Agbẹnusọ ilé-ìgbìmọ̀ asòfin àgbà ló wí bẹ́ẹ̀. Ìjọba àpapọ̀ sún kíkọ́ àti ṣíṣe ìgbáradì fún àwọn tí wọn yóò ṣiṣẹ́ kànìyàn fún àjọ NPC nílẹ̀ wa Nàìjíríà síwájú sí i. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Amẹ́ríkà Trump ti fi ọwọ́ sọ̀yà pé òun yóò tún dupò ààrẹ, bó tilẹ̀ jẹ́ wípé òun ní ọ̀pọ̀lọpọ̀ ẹjọ́ láti jẹ́ nílé ẹjọ́ o. Nínú ìròyìn eré ìdárayá níbẹ̀ láti mú wá fún yín wípé ikọ̀ agbábọ́ọ̀lù Golden Eaglets ni wọ́n ti wà ṣetán báyìí láti ṣe ìgbáradì tó kẹ́yìn lórílẹ̀‐èdè Jámánì lótàrí ìdíje èyí tí ń bọ̀ lọ́nà lóṣù yìí o. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Sanni Sodiq Abiodun náà lórúkọ tèmi. Tí dìgbà míì, òun rè làásùn o.
Oh, na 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.